Lọ́sàn-án yìí, a wà pẹ̀lú ọ̀kan gbòógì, ká tiẹ̀ sọ pé aṣáájú àwọn obìnrin tó ń lùlù, Queen Sherifat Ọlámúyíwá, tí gbogbo ayé mọ̀ sí Àràlọ́lá. Wọ́n ló ní nǹkan táwọn fẹ́ bá wa sọ, nǹkan tó ní í ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la orílẹ̀-èdè, nǹkan tí ó kan àwọn ọ̀dọ́ wa, torí pé tí ọ̀dọ́ bá ti ṣìnà, orílẹ̀-èdè náà ti kàgbákò nìyẹn. Wọ́n á wò pé, ah, no, àwọn fẹ́ lo àǹfààní tọ́lọ́run fáwọn láti jẹ́ kí àwọn tí wọ́n ti ṣìnà, kí wọ́n gba ojú ọ̀nà, kí wọ́n dẹni iyì ní àti ẹni ẹ̀yẹ lọ́jọ́ iwájú. Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Gbogbo ayé ló mọ̀ yín, ṣùgbọ́n fún àkọsílẹ̀, ẹ bá dárúkọ yín.
Orúkọ mi ni Àràlọ́lá Sherifat Ọlámúyíwá, tí gbogbo yín mọ̀ gẹ́gẹ́ bí Àrà, obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ gbé ìlù gángan káàkiri àgbáyé ní ọmọ yín kì í.
So, a gbọ́ nípa ìdíje ńlá kan tẹ́ gbé dání tó ní ṣe láti tún ọjọ́ ayé àwọn ọ̀dọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó dẹ̀ ti ń gbọ́, wọ́n ti ń retí pé, ah, kí ni Àrà tún gbé dé lásìkò yìí? Mo fẹ́ kí ẹ bá wa ṣàlàyé fún wọn, kí ni ètò yẹn gan-an, kí ló dá lé lórí?
Ẹ ṣé gan. Ètò yẹn dá lé lórí àwọn ọmọ tó wà lórí títì tá à ń pè ní area boys and girls, tá a máa ń kà kún àwọn ìdààmú àdúgbò tá à ń gbé, ó ti yé yín. Níbi ọdún 10 sẹ́yìn, mo ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Òṣòdì, mọ́tò mi bàjẹ́. Ó wá jẹ́ pé ẹ mọ̀ pé tí nǹkan bá dẹ̀ ṣẹlẹ̀ bẹ́yẹn lórí street, àwọn ló máa kọ́kọ́ yọjú sí yàn. Kàkà kí wọ́n dẹ̀ ràn yàn lọ́wọ́ ní gbogbo ìgbà tó bá yọ sí yàn, Ọlọ́run nìkan ló máa ń kó yàn yọ. Bí kí wọ́n ṣe yàn jàmbá, kí wọ́n ṣe kà, bí kí wọ́n tiẹ̀. Wọ́n lọ́jọ́ yẹn, mo sì tètè múra mi gírí, mo sọ pé ẹ jọ̀ọ́, ẹ má bínú ẹ̀yin àbúrò mi, ẹ jẹ́ sáré ṣe nǹkan kan wájú ńbẹ̀ yẹn, mò ń padà bọ̀, ẹ máa bá mi ṣọ́ mọ́tò. So bí mo ṣe, wọ́n ní, "À, ẹ máa wá nǹkan fún wa o, àwọn náà fẹ́ jẹun o." Mo ní ẹ má worry, àwa nǹkan fún yín. Mo ṣe sún síwájú, mo wá pe àwọn èèyàn pé ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ bá pe mechanic, mọ́tò bàjẹ́ sí ibi báyìí. A dẹ̀ mọ̀ bó Òṣòdì ṣe rí bí ọdún 10 sẹ́yìn. Ìgbà tó máa tí máa padà pẹ̀lú àwọn èèyàn yẹn, mechanic àtàbúrò mi wọ́n ti dé. Ni mo bá ń bá wọn sọ̀rọ̀, "Ẹ̀yin boys, ṣé ìgboro ò sú yín ni? Báwo lẹ ṣe ń jẹ, báwo lẹ ṣe ń mu, ṣé ẹ̀ ń lọ school ni? Ṣé ọlọ́pàá ò máa kó yín ni?" Àwọn ọlọ́pàá ti kó àwọn, ọlọ́pàá ló máa sue, kò lè sue àwọn. Mo ní, "Ṣé ilé ìwé ńkọ́?" Wọ́n kọ́kọ́ rẹ́rìn-ín, wọ́n ní, "À, níbo ni wọ́n ti wá?" Ó ní Kwara. Níbo ni wọ́n ti wá? Ó ṣáà sọ gbogbo, wọ́n sọ gbogbo bẹ́ẹ̀ yẹn. Mo wá rò títí mo gbọ́rọ̀, mo ní ṣé ta lẹni tẹ́ máa ń wò láwùjọ tó jẹ́ pé ohun tó mú inú yín dùn, tó mórí yín wú, tẹ́yin náà fẹ́ dàbí onítọ̀hún? Wọ́n dárúkọ àwọn eléré orí ìtàgé lóríṣiríṣi. Àmọ́ èèyàn kan tó jẹ mí lógún, tó jọ mí lójú nínú wọn, ó lóun fẹ́ dàbí Professor Wọlé Ṣóyínká. Mo wá wo ọmọ yẹn títí báyìí. Professor Wọlé Ṣóyínká, báwo ló jẹ́? Ah, bàbá yẹn máa ń jábọ́ gan. Bàbá yẹn máa ń sọ òyìnbó gan, èmi gan fẹ́ máa sọ òyìnbó, èmi gan fẹ́ máa jábọ́. Mo ní, "Ẹ̀ẹ́, tọ́. Kí ló dé tó wá kàwé?" Ó ní ìyàwó bàbá òun ló lé òun bọ́ta nílé. Ìyá òun ti kú. So ìrìnàjò yẹn ló gbé òun dé Èkó, òun ò tiẹ̀ kí ń ṣọmọ Èkó, òun wá ní. Ibẹ̀ yẹn ni inspire me tó ti jẹ jáde lọ́kàn mi pé dájúdájú àwọn ọmọ yìí náà wọ́n ń ṣọmọ burúkú. Circumstances, situation of life ló fà á fún wọn. Pé tí Ọlọ́run bá ràn mí lọ́wọ́, èmi náà á wá nǹkan ṣe fún wọn. Àti wípé ọmọkùnrin lọmọ tèmi náà. Mo wá ń wò ó pé, Ọlọ́run má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ burúkú ṣẹlẹ̀ sí ọmọ wa. Ọlọ́run má jẹ́ kí, you know, life happens to everybody, but kò sẹ́ni tó gbàdúrà irú ẹ̀. So kí n fast forward sí 10 years after. Láàárín ìgbà yẹn sí ọjọ́ èní, mo gbìyànjú lóríṣiríṣi ọ̀nà pé kí n tiẹ̀ rí olùrànlọ́wọ́ tá bá mi gbé project yẹn, but even kémi náà sọ òótọ́, nígbà yẹn project yẹn ò tí ì form dáadáa. Ẹ mọ̀ pé idea ni. So over time, mo ń dà síbí, dà síbí, mo lọ ń ṣe interviews, mo lọ ń pitch ẹ̀ fáwọn organizations, mo lọ, gbogbo wọn ló máa ń like ẹ̀, but wọ́n sọ pé, "Ah, kò sẹ́ni tó ṣe irú nǹkan tó fẹ́ ṣe rí. Báwo ló fẹ́ ṣe? Ṣé wàhálà ò ní ṣẹlẹ̀? Ṣé kí nǹkan?" Mo wá ń jẹ́ kó yé wọn. Èmi náà wá ń béèrè question, mo rí lawyer, mo lọ rí àwọn èèyàn, mo lọ rí MC Olúọmọ, mo lọ bá wọn sọ̀rọ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, mo máa need yín kí ẹ bá wa fẹnu sí i, torí a lè ṣe láìjẹ́ pé ẹ mọ̀ sí i. Wọ́n láwọn support wa. Wọ́n ní tọwọ́ tẹsẹ̀ làwọn sọ. Wọ́n ní àwọn ọmọ àwọn náà ń kàwé nílùú òyìnbó. Pé kí ló ṣe àwọn táwọn ò ní support káwọn ọmọ ọlọ́mọ ṣoríire. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ MC Olúọmọ lọ́jọ́ náà ni wọ́n ṣe. So bí governor méjì ló ti lọ láàárín yẹn kí n tó, you know, so ìgbà tó wá di bí last year, ẹ̀ẹ̀kan wá ní mi ṣe bá Governor Babájídé Sanwó-Olú sọ̀rọ̀. Mo ní, Ìyẹn governor ìpínlẹ̀ Èkó.
Ìyẹn Gómìnà ìpínlẹ̀ Èkó.
Wọ́n ní èmi mọ̀ wọ́n kán tó di governor. Ọjọ́ kan ni mo dẹ̀ rí wọn. Níbo mo ti rí wọn? Ìgbà tó ń gbé Evander Holyfield wá sí Nàìjíríà. Bí ọ̀rẹ́ mi kan ló wọ́n jọ pa wọ́n pọ̀ pẹ̀lú àwọn kan náà ṣe kínní yẹn. Tó bí mo ṣe dé venue lọ́jọ́ yẹn, ẹni yẹn kọ̀ rí mi, ẹni yẹn ní face cap, ẹni yẹn wọ jacket, ara ẹni yẹn kàn ṣọwọ́ báyìí, ara ẹni yẹn kàn kí mi. So ẹni yẹn ló wá tag mi, mo wá wọlé. Tall, dark, handsome man. Yàn kí bàbá bàbá tèmi tall, dark and handsome láwọn àwọn náà. Tó ti bá ti rí ọkùnrin tó jẹ́ tall, dark and handsome, ẹ̀yàn kan máa ń dà wọ́n obìnrin, we look for our father in men. So any man tó bá ti ga, tó bá ti dúdú, mo máa ń wà, mo máa ń, mi ì fẹ́ sọ pé mo wà attracted, but mo máa ń take notice of such people pé, ah, ẹni fẹ́ jọ bàbá mi, ga bí bàbá mi, ó dúdú bí bàbá mi, ẹ̀ wọn kò kọlà bí bàbá mi ni. So ẹni yẹn mo wá nígbà tí ẹni tí mo dẹ̀ ń sọ yìí, ìgbà tí mo ṣe àwọn project kan ní bí ọdún mélòó kan sẹ́yìn, bí wọ́n máa, mo máa ń consult pẹ̀lú wọn. So bí mentor náà jẹ́, mo ṣe pé wọ́n nìyẹn pé, ah, mo dẹ̀ need the contact Lagos State governor. Wọ́n wá ní à wípé, ah, ó mọ governor náà. Mo ní mi mọ̀ wọ́n. Wọ́n ní, ah, lẹ́yìn ìgbà tó wá sí event mi, governor ló tag ẹ̀ náà tó wọ́. Mo ní ẹ̀ mí nẹ̀ governor nìyẹn. Ṣẹ́ẹ̀rì àtìgbà yẹn ni wọ́n ti win heart mi pé very humble, ẹni tó ní ẹ̀jẹ̀ àánú. Mo wá sọ nǹkan tí mo fẹ́ ṣe fún wọn, ẹni yẹn wá ní gba nọ́mbà wọn kò, I know you can do this, but once he's interested, wọ́n máa ṣe. If he's interested, he will partner and all of that. The state will, he will encourage the state to partner with him. Anyway, ó tún gbà mí ní bí oṣù 6. Mo tún bẹ̀rẹ̀ sí send message, mo bẹ̀rẹ̀ sí text wọn lóru lóru ni mo dẹ̀ ń ṣe ní ìdájí. Nígbà tó bí oṣù 6 yẹn, mo kàn jáde lọ lọ́jọ́ kan, èmi àtọmọ mi, mo kàn rí call tó wọlé nígbà tí Mr. Governor. Mo ṣì nà mí láàrin Agége mẹ́yẹn. Mo ṣàkọ́kọ́ wá bí kan park náà pé èmi ló ní jẹ́ Your Excellency sir.
Jẹ́ àbí lọ́wọ́ ẹ̀.
Wọ́n ní, "Ara, tell me about this project you've been trying to get my attention." In fact, òyìnbó tán lé olóyìnbó. Mo ṣe nǹkan àwọn ọ̀gá máa fi mí ṣe yẹ̀yẹ́ bí tó máa ń ṣe. So anyway, a dúpẹ́ fọ́lọ́run. Wọ́n làwọn, wọ́n ní kí n bá ministry wọn sọ̀rọ̀, kí n lọ submit document mi fún wọn. So mo dẹ̀, èmi àtàwọn team mi, a ṣe document, a lọ submit ẹ̀ fún ministry yẹn. Wọ́n dẹ̀, wọ́n pè wá fún meeting. Nǹkan tó tún wá yà mí lẹ́nu ni pé first meeting yẹn, àwọn DG àti gbogbo wọn tó ní wọ́n attend sí wa, wọ́n fẹ́ sọ pé, ah, báyìí lẹ lè ṣe o, nǹkan tẹ́ ń béèrè ẹ lè ṣe. But tá a máa lọ fún meeting kejì, wọ́n kàn sọ pé Mr. Governor sọ pé káwọn hands off project, káwọn má dictate, pé this is Ara's project, not the state. Pé wọ́n gbà mí láyè, pé idea yẹn mi mo ní, pé wọ́n gbà mí láyè kí n ṣe mo yẹn fẹ́ ṣe. Ah, mo fọ́ o ni pé this is a governor, this is a leader. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn lọ́jọ́ náà. So by December, a gba endorsement letter because ó máa involve almost eight of their ministries, agencies and parastatals. So láti December yẹn náà, àwa tún tiraka pé ká tiẹ̀ lè rówó, ká tiẹ̀ lè fi bẹ̀rẹ̀ create awareness yẹn. So well, Ọlọ́run dẹ̀ dá wa lóhùn recently through àwọn associate wa ní ìta lóhùn, because irú iṣẹ́ yìí, irú project yìí, àwọn international organizations máa ní interest. Níbi 2012, wọ́n fi mí jẹ ambassador ní America. So àwọn UN gbogbo wọn dẹ̀ ló wá nígbà yẹn. So mo kọ ìdí tí mo fi mọ̀ pé wọ́n máa ní interest, ó ní àwọn ọ̀rọ̀ tí wọ́n bá mi sọ ní United Nations headquarters lọ́jọ́ náà, pé wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ bá mi ṣe, nítorí àwọn tó fi mí jẹ ambassador yẹn, wọ́n rí i pé wọ́n láti ti ṣe àyẹ̀wò lóríṣiríṣi nǹkan tó lè fi mí jẹ ambassador, pé ẹni yìí, ẹni ní integrity and stuff like that. So kí ni project yìí wà about? Inspire Me Academy. Wọ́n torí à ń ṣe l'Ékòó, la máa fi pè ní Èkó Inspire Me. Àwọn area boys and girls táwa ń pè ní good boys and good girls la fẹ́ ṣe fún. A fẹ́ fún wọn ní opportunity. Ẹ wò ó sìn, over the years, a ti ń ṣe oríṣiríṣi interview pẹ̀lú wọn, tá à ń gbọ́rọ̀ lẹ́nu wọn, tá à ń document ẹ̀. Ìkan sọ̀rọ̀ lọ́jọ́ kan, ó ní tíjọba bá tọ́jú wa, ọkàn ẹ̀yin aráàlú á balẹ̀ àti jáde lálẹ́ náà. Ó ṣe make statement yẹn lọ́jọ́ yẹn, màá ti head of my camera crew àwọn ojú ara wa ní pé kí ni wọ́n ní pé irú yín ló yẹ kí ìjọba support kẹtẹ, pé ẹ̀yin ráyè tiwa, kẹ bá wa sọ̀rọ̀, àwa náà fẹ́ kàwé, àwa náà fẹ́ lọ school, ẹ wò, èmi náà lè act, èmi náà lè kọrin, èmi ṣẹ̀ kọ́ṣẹ́, mo fẹ́ lọ kọ́ṣẹ́ sí, èmi náà fẹ́ ṣe kíní kan bẹ́yẹn. So Inspire Me Academy gbogbo is a project.
Fọwọ́ sí, tá gbọ́dọ̀ jọ ṣe àjùmọ̀ṣe, gbogbo wa ló gbọ́dọ̀ jẹ́. Àwọn celebrities, àwọn stakeholders, you and I are stakeholders, I'm a stakeholder. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Lekki Toll Gate ní bí ọdún 2 sẹ́yìn. Àwọn stakeholder youth ló organize ẹ̀, but àwọn non-stakeholder youth ló dà Ẹ ṣe.
No, jákè.
But tó bá rí ara wọn bí part of the society, ṣé àwọn kò wọ́n ní ṣe bẹ́ẹ̀? Wọ́n á ní understanding. So this project is a solution to a lot of things tó ń ṣẹlẹ̀ láàrin ìlú nípa àwọn ẹni tá à ń sọ yìí. A lè save everybody o, ṣùgbọ́n ó máa ní impact láàrin ìlú. Lagos State will be more tourism friendly, more tourist friendly, more investor friendly lóríṣiríṣi bẹ́ẹ̀. Ọkàn wa tún balẹ̀ tó máa rí pé àwọn aráàlú care, aráàlú rán wọn, èèyàn làwọn náà. Ẹ dẹ̀ wá wo àwọn èèyàn wọ̀nyí ni ó wà easy àti buy loyalty wọn. The easiest people to buy their loyalty is these people. They just need èèyàn tó máa listen sí wọn, tó dẹ̀ máa fún wọn ní opportunity káwọn náà rí ara nǹkan tó máa ń sọ ní pé ẹ̀ ràn wá náà, a ṣe máa ràn yẹn yẹn wò tí ní nǹkan kan bá ṣẹlẹ̀ títí àwọn ló máa kọ́ débẹ̀. But eléyìí tó máa fi ràn yàn lọ́wọ́, wọ́n á tún dákun ni. Ẹ wo kí mọ́tò yẹn bàjẹ́ ń sìn, wọ́n á tún máa ní ẹ mówó wá pé mọ́tò ẹ̀ dákú sí báyìí, and so many other nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ì sọ pé ká báwọn Yorùbá àwọn ṣe ń sọ pé ká fọwọ́ ra wọn lórí fún wa ìbàjẹ́ àbóṣe tó, ṣùgbọ́n àwa náà ní ipa tá ti kó ní àárín yẹn. Mo lè fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ governor wa, Babájídé Sanwó-Olú. Bàbá ni wọ́n. Àwọn ọ̀rọ̀ tó bá wa sọ, àmì tó bá mi sọ lórí fóònù lọ́jọ́ yẹn, pẹ̀lú àwọn tó instruction tó fún ministry yẹn pé kọ́ má dictate anything, kọ́ fún mi ní free hand kí n ṣe kí ni, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣé.
So báwo wá ni wọ́n máa ṣe lọ? Àwọn ìjọba ìbílẹ̀ wo lẹ máa gbé lọ nípínlẹ̀ Èkó? So ẹ kẹ́ ṣàlàyé fún wa. Then kí ni àwọn tó máa participate, àwọn the good girls and good boys tẹ́sán yẹn, báwo ni wọ́n á ṣe mọ̀ pé ibi báyìí làwọn á lọ, nǹkan táwọn máa ṣe lélẹ́yìí láti jẹ́ olùkópa?
Ẹ ṣe. Oṣòdì, Agége, Mushin, Lagos Island, Ìkòròdú, Bàrígà, Badagry, Ẹ̀pẹ́, Ìkẹjà, Ajégúnlẹ̀, àwọn ọbẹ̀ yẹn láti máa draw wọn. Báwo la ṣe fẹ́ ṣe audition? So local government wọn ni wọ́n máa lọ, wọ́n máa gbọ́, wọ́n máa rí gbọ́ ní social media pé níjọba yìí, nígbà báyìí o, ẹ lọ sí local government yín, ẹ lọ register o. Àwa ti bá ALGON president sọ̀rọ̀, so wọ́n dẹ̀ ti promise wa ní support. A dẹ̀ ti bá MC Olúọmọ sọ̀rọ̀, wọ́n ti promise wa ní support, and Lagos State wà fully behind us lórí project yìí. So kò ní sí wàhálà, kò ní sí ọ̀nà kán lọ register. A máa jẹ́ kí wọ́n mọ̀, kán máa ní social media space wa, wọ́n máa mọ̀ nígbà tí a bá bẹ̀rẹ̀ sí advertise, wọ́n máa rí billboard wa, wọ́n máa rí everything. Then a dẹ̀ máa mo mọ̀ pé àwọn local government, wọ́n mọ̀ bọ́n ṣe máa kàn sí wọn pé ó dáa o, ìwọ tó mọ̀ pé o ní talent o, o dẹ̀ ní nǹkan ṣe o, ó wù ẹ́ kó di èèyàn o, máa bọ̀ níbi ó wá register orúkọ ẹ̀ sílẹ̀. Ọjọ́ báyìí báyìí báyìí, Èkó Inspire Me wọ́n ń bọ̀ ní Àdúgbò wa o, wọ́n máa wá ṣe audition o, ìwọ náà wá o, owó náà lè jẹ́ lọ ká lè jẹ́ ní.
Àdúgbò ẹ̀.
Beauty of it is that tá a bá ṣe tán, lágbára Ọlọ́run, à á rí ajé ń bẹ̀, à á lè wá ní a permanent site academy tó yẹ pé kì í ṣe gbogbo wọn ló lè máa lọ sí orí ẹ̀hẹ́n, tó yẹ pé wọ́n lè wọlé wá, wọ́n lè gbọ́ pé, "Ah, ẹ jọ̀ọ́ o, láti Òṣòdì mo ti wá, láti Bàrígà mo ti wá o, láti Agége mo ti wá o, èmi náà mo lè ṣe nǹkan báyìí o." À dẹ̀ register, à ṣe àyẹ̀wò, à dẹ̀ gbé wọlé. So tá a bá ṣe audition yẹn tán, a wá lọ sí top 50 wọn, a wá ṣe grand finale tó yẹ pé àwa mú top 20. Ṣé wá rí top 20 yẹn, àwọn yẹn ló máa máa vote o, kì í ṣàwa la máa decide. Ṣé wá rí top 20 yẹn la máa wá mú wọ house academy yẹn. Gbogbo ẹ̀ máa sọ máa wà ní house yẹn for 30 days. Àwa put wọn through task àwọn ó ti yẹ yín wọ́n tó máa fi pass. Ẹ̀yin èèyàn náà lè máa vote wọn pé, ah, kíní kan láti Agége, orí ẹ̀ pé orí ẹ̀ wà ń bẹ̀, ó mọ nǹkan tán ní kó ṣe yẹn. Ah, kíní kan láti Ojú Ẹlẹ́gba, orí ẹ̀ wà ń bẹ̀, ó mọ nǹkan tó ṣe. Ẹ̀yin èèyàn náà lè máa vote because àjùmọ̀ṣe gbogbo wa ni kó lè dá, kí ìlú lè rọ̀ wá lọ́rùn, kó lè dá, kí irú tó ṣẹlẹ̀ ní EndSARS lọ́jọ́ sí, Ọlọ́run jẹ́ ká rí irú ẹ̀ mọ́. Àwọn ọlọ́mọ tó dẹ̀ kú lọ́jọ́ sí, Ọlọ́run àforíjì wọn. Nǹkan tá a fi ń ṣe.
So láàrin ọdún kan tàbí ọdún 2, èèyàn mélòó Good girls and boys mélòó lẹ rò lọ́kàn pé ẹ fẹ́ tún ayé wọn ṣe?
Láàárín ọdún kan tàbí 2, ní agbára Ọlọ́run, a máa, ó yẹ ká lè target wa is 2,000. Bẹ́ẹ̀ni, but per season yẹn tó máa wà ní house yẹn, a lè ṣe ju 20 house guests lọ. But ṣẹ́ rí ní street, ní academy wa yẹn, wọ́n lè wọlé, a máa register wọn, a máa mọ̀, okay, ìwọ fẹ́ ṣe báyìí, ìwọ fẹ́ ṣe báyìí, ó yá, ẹ lọ síbí báyìí. Because a máa ṣiṣẹ́ pẹ̀lú state government, a máa ṣiṣẹ́ pẹ̀lú civic engagement, a dẹ̀ máa ṣiṣẹ́ pẹ̀lú other individuals.
So wọ́n máa láǹfààní lẹ́yìn àwọn shows yẹn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa láǹfààní pé okay o, Inspire Academy site lélẹ́yìí o.
Bẹ́ẹ̀ni.
Èmi lágbájá o.
Bẹ́ẹ̀ni.
Nǹkan báyìí mo fẹ́ máa kọ́ o.
Bẹ́ẹ̀ni o.
Ṣàwáyé pé a máa lọ títí ayé nìyẹn, kì í ṣe pé ẹ kàn wò pé ká sí fọ́dún 10 ká.
Bẹ́ẹ̀ni, a máa lọ, bẹ́ẹ̀ni, Àìrọ̀, kò rí bẹ́ẹ̀. Títí títí ni a dẹ̀ ń gbàdúrà pé tá a bá bẹ̀rẹ̀ láti, because Èkó ni model state fún everybody. Tó bá dẹ̀ ti lè wà successful l'Ékòó, kò síbi tí ò ti lè wà successful nìyẹn.
But ṣé wọ́n máa sanwó kan láti fi jẹ́ olùkópa?
Wọ́n san kankan, ọ̀fẹ́ ni. Wọ́n san owó kankan, ọ̀fẹ́ ni.
Arábìnrin Àyàngalú, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ìbéèrè mi ni wípé àsìkò tí wọ́n máa máa ṣe ìgbáradì àbí ìdánwò yìí tí ẹ fi máa mú èèyàn 20 tó perégedé jù, ìgbà wo ni wọ́n á tún ṣèmí tẹ́ bá parí ọ̀kan? Ṣé àárín oṣù 3 ni àbí oṣù mẹ́fà mẹ́fà? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Àbí ọdún kan ni tẹ́ bá ti parí ó tún di?
Ẹ̀ẹ̀kan lọ́dún la máa máa ṣe.
Tó bá wà.
Ní ẹ̀ẹ̀kan lọ́dún yẹn, academy yẹn, àwọn wọ́n lè wọlé síbẹ̀, wọ́n lọ máa béèrè question, wọ́n lè máa, àwọn àǹfààní máa wà fún wọn lóríṣiríṣiríṣi. Àwọn tó fẹ́ kàwé, àwọn tó fẹ́ kọ́ṣẹ́, à á ràn wọ́n lọ́wọ́, à fix wọn, à bá wọn ṣe, à counsel wọn, ó ti yé yín. So.
Tó bá rí bẹ́ẹ̀, àwọn tí wọ́n bá fẹ́ kàwé, ṣé Inspire Me Academy yẹn òun ló máa rán wọn tí wọ́n á fi parí ilé ìwé ni, àbí bí báwo ni ètò ṣe wà? A ti mọ̀ pé ẹni tó bá fẹ́ kọ́ṣẹ́, ẹ máa fi sí ẹnu iṣẹ́, ẹ̀yin lẹ máa pé owó iṣẹ́ ẹ ṣe gbogbo ẹ̀yin lẹ máa. Irú ẹni tó bá fẹ́ kàwé, ṣé Inspire Me ló máa rán ni, àbí tí wọ́n bá kàn ti parí 20, ó ti ní iye owó tẹ máa gbé fún wọn pé okay o, tẹ bá dẹ̀ ti gbówó yẹn fún wọn, ẹ ti yọwọ́ lọ́rọ̀ wọn nìyẹn, àbí báwo ló ṣe ń lọ mọ́?
Ẹ ṣe, a yọwọ́ lọ́rọ̀ wọn. As a matter of fact, for the next 5 years, a máa manage wọn tí wọ́n máa fi wà well settled. Then, lágbára Ọlọ́run, àwọn partners wa, àwọn sponsors wa tó máa bá wa ṣe, bank máa wà lára wọn. So irú ẹni tó ti wà ní street, because irú nǹkan báyìí, àwọn èèyàn máa pè láti ilé pé a fẹ́ fún ọmọ tó wá láti Òṣòdì yẹn, a fẹ́ kẹ́ bá wa fún ní nǹkan báyìí. So àwa la máa bá manage ẹ̀, à ní kó lè lọ́wọ́, ó ti máa ní agreement àti máa sign pẹ̀lú wọn pé owó ẹ̀ ní transparency máa wà. Torí kò ń sí pé ká kówó fún un kó lọ fi nǹkan àbí kó lọ ṣèkà fún láàárín ìgboro. Wọ́n ti mọ̀ pé eléyìí abẹ́rẹ́ tó lókun ní Inspire Me Academy máa wà in charge of whatever tó bá ń ṣe. Tó bá fẹ́ lọ sí school, lágbára Ọlọ́run, a mọ̀ pé scholarship máa wà. Ibi tó bá dẹ̀ fẹ́ lọ sí school, à á rán débẹ̀ ní agbára Ọlọ́run. And irú àwọn tó bá wà yẹn, àwọn 20 ogún yẹn tó máa wà ní tó máa graduate yẹn online, for the period of 30 days tó máa fi wà ní yẹn, a máa make sure pé kò sí kankan nínú wọn tó padà sí street. Gbogbo wọn ló máa jẹ́ bí ambassador fún àwọn tí wọ́n pé ó dàbí ìgbà tá à ń ṣe interview fún wọn lọ́jọ́ kan ni. Ìkan ní ẹ̀wọ̀n sí tẹ́ bá ti ṣoríire, tí bá ń lọ ní títì tí mo rí wèrè kan, ara ẹ̀ lọ, àwọn ara wọn náà pé wèrè o. Tí máa ń lọ títí mo rí wèrè kan, máa ní, "Ọmọ wèrè, ìwọ náà wọlé, èmi náà ti, ìwọ náà kí ni, kí èmi náà gbé ẹ débẹ̀." Ẹ̀yin náà, ibi tó yẹ dé nìyẹn. Ó ti yé yín. So kò, a lè fi wọ́n lẹ̀. Àwa náà wọ ọmọ tí èèyàn bá, tàbá tí organization wa bá fojú tọ́ between 3 to 5 years, òun náà á ti níbi tó kọ́ra rẹ̀. Òun gan á ti gbé àwọn èèyàn míì dìde. Ó dàbí ìgbà tá a lọ fún meeting kan, one of the banks, mi ní dárúkọ wọn, one of the managers ní bank yẹn, à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀. Mo ṣàní pé manager yẹn kàn smile. Àti mo wá land ọ̀rọ̀ yẹn wá ní ara wípé ṣé mo rí pé òun kàn smile, mo ní bẹ́ẹ̀ ni. Ó ní I was once an area boy. Ó ní street ló ń wá. Ó léèyàn kan ló ń ràn án lọ́wọ́, tó ràn án padà lọ sí school, tó wá ràn án lọ UK lọ ṣe masters. Òun ṣe masters òun tán ní UK, òun ṣiṣẹ́ ní UK, kó tó wá padà sí Nàìjíríà. Ó ní kí n jọ pé òun fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ mi. Pé even tí bank àwọn ò bá dá sí, òun fẹ́ wá mentor àwọn ọmọ yẹn because òun ti wà ní street tẹ́lẹ̀, kán wò ó sí. Bank manager nìkan náà bank.
Ẹ ṣé mà. Ìbéèrè kẹta ni wípé, ṣé ẹ wò wípé àǹfààní yìí kò ní tàn ká ilé, tàn ká oko, tó bá jẹ́ pé ẹni pé kán máa lọ sí ìjọba ìbílẹ̀, ìyẹn local government, láti lọ máa fi orúkọ sílẹ̀? Torí àwọn ọmọ tá à ń sọ yìí, ọ̀pọ̀ nǹkan ni ò yé wọn tó, pẹ̀lú pé tí wọ́n bá dé ìjọba ìbílẹ̀, àwa náà mọ bí Nàìjíríà ṣe rí. Ẹ ti sọ wípé ọ̀fẹ́ ni fọ́ọ̀mù, pé kán má gbowó. Ṣáwọn nǹkan wà ńbẹ̀ tó jẹ́ pé bóyá wọn ò tún lè dúró pé kó tó wọlé ṣe kíní tí wọ́n á tún máa ṣe bí ẹni fún wọn ní àwọn ìnira kan tí ò tó? Ṣé kò yẹ kó sí bí ọ̀nà bóyá bíi pé kẹ́ tiẹ̀ sọ pé bóyá ẹ máa ní àwọn olùrànlọ́wọ́ tẹ máa rán wọ street tó jẹ́ pé wọ́n á lọ bá wọn láwọn abẹ́ bíríìjì tí wọ́n wà wípé à, nǹkan báyìí báyìí ń lọ o. Ṣé ìwọ lè ṣe báyìí? Fọ́ọ̀mù ní, ṣé o fẹ́ ṣe báyìí ní kẹ́ fún fọ́ọ̀mù yẹn, àbí pé ẹ lọ ń gbé kíní yẹn bá wọn nílé? Ṣé àǹfààní yẹn ò yọ sílẹ̀ ni?
Ó dàbí ẹni pé ẹ ti darapọ̀ mọ́ wa tán. Kódà àwọn kan wà lórí pé lórí street tó ti ń kiri, tó ń gba àárò. Àwọn team wa kan wà bẹ́ẹ̀ pé a máa dẹ wọ́n síta pẹ̀lú camera, tó máa wò pé eléyìí, ẹ fojú sí eléyìí lára, ẹ fún form, nípa ṣe báyìí. Then àwọn èèyàn wa ló máa wà ní local government. Àwọn èèyàn ti wà níṣẹ́ local government. Wa a kàn fẹ́ lọ torí ìgbà tó jẹ́ pé àkọ́kọ́ ṣe wà lélẹ̀, àti ní site ti wà. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa tó fún wa láǹfààní pé wọ́n support wa pẹ̀lú institution, I mean, wọ́n fún wa ní institutional support. So local government site yẹn kò ná wa lówó. Then àwọn dẹ̀ tún ní access, wọ́n tún mọ àwọn ọmọ wọ̀nyí. Ó ti yé yín. So ìrànlọ́wọ́ ńlá náà máa ṣe fún wa. But àwọn èèyàn wa ní Inspire Me Academy, Ara Entertainment Production ló máa wà níbẹ̀ tó máa register wọn. And a dẹ̀ ti train wọn, kò sí ìnira, kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, a máa wo àwọn àbẹ́tẹ̀ wọn kọ̀ọ̀kan lọ, a máa lọ rí wọn. Irú àwọn interview tá à ń ṣe, àbẹ́tẹ̀ wọn là ń wọ̀ lọ, ta ló ń bá wọn sọ̀rọ̀. Àwọn bíi mélòó kan la ti rí àti identify pé eléyìí a máa under this local government, a máa fún ní opportunity láti wá ṣe. Ó ti yé yín bẹ́ẹ̀. So October 19 ní Ebony Life Place ní Victoria Island láti fẹ́ ṣe unveiling wa.
Ṣé lè tún dárúkọ wọn?
October 19, Ebony Life Place, Victoria Island, láti fẹ́ ṣe unveiling. Kì wá ń ṣe media unveiling wa, kì wá ń ṣe media unveiling lásán, torí ohun tá a fẹ́ ṣe yìí, ohun tó jẹ́ pé ó bá jó bá mú ni. A máa wá ṣe unveiling, media unveiling slash summit, tó jẹ́ pé àwọn stakeholders oríṣiríṣi. Ẹ wo àwọn tó ń rí mast mọ́lẹ̀ yìí, táwọn ará bí bá débẹ̀ sí i, wọ́n máa tó fojú wọn rí. Kò sí àwọn ibi táwọn, kò sí ẹni táwọn ará bí ò kì í bá fà. So àwọn stakeholders from different spheres of the economy of tó yẹ pé wọ́n àfẹ́ títí kọ́ àwa tá à ń ṣe eré ìtàgé, bó jẹ́ ìta lẹ́wà tẹ́ gbé kámẹ́rà dání ibi tó yẹ kẹ́ gbé dání, wọ́n á ti wá bá yín pé kí ló ń ṣẹlẹ̀. Ó ti yé yín. Ẹ̀hẹ́n, so a máa wá ṣe summit yẹn, solution la fẹ́ la gbé wá yìí. Ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ wò ó, ọ̀nà wo lẹ tún feel pé a tún lè gbé kíní ìgbà ń gbọ́dọ̀ ti affect yín, báwo lẹ ṣe feel pé ká ṣe treat wọn? Àwa ti mọ̀, ṣùgbọ́n a tún fẹ́ carry everybody along pé ẹ jẹ́ ká jọ ṣe báyìí, ká tiẹ̀ yé fojú ọmọ burúkú wò wọ́n, káwa náà. Ó ti rí Yorùbá ló ní ìsọ̀rọ̀ sí ní ìgbèsè ńgbà míì. Ẹ rí bí èmi ṣe deal pẹ̀lú wọn, mo lè sọ pé tí bá ríyàn tó fẹ́ sọ̀rọ̀ burúkú pa wọn, mo máa ń jà pé no, bẹ́ẹ̀ ṣe bá wọn ṣe ni bọ́n ṣe rí yín, body language yín, bí ẹ ṣe kí ẹ ti wò wọ́n pé eléyìí kò sí nǹkan kan bẹ́ẹ̀ fún jàre. But báwa ṣe ń ṣe pẹ̀lú wọn ní Inspire Me wọ́n, in fact, tí n bá wà ní traffic láwọn area kan tá a ti lọ bá wọn sọ̀rọ̀, tí traffic kékeré bá wà, wọ́n máa ń fẹ́ gbé mọ́tò kúrò wájú pé, "Ah, ìyá wa ló ń bọ̀ ẹ̀." Ó máa ń funny sí mi. Ọjọ́ kan wọ́n fẹ́ bá LASTMA jà pé wọ́n ṣe máa stop mi. Ìyẹn lè sọ pé kí wọ́n wo red light wà ní red, wọ́n ní wọ́n gbọ́dọ̀ dá ìyá àwọn dúró, ìyá àwọn gbọ́dọ̀ kọjá ni. Mo ní, mo á pè wọ́n ní, "Ẹ wá, aṣíwájú ni mí, mi ò gbọ́dọ̀ ṣe ìwà ìbàjẹ́." Wọ́n ní, "Ah, ìwà yẹn gan gbogbo ló yẹ kẹ́ lo chance yẹn, kò yẹ kẹ́ dúró báyẹn, ó yẹ kẹ́ kúrò ní kíní kan." Wọ́n ń para fún àwọn people yẹn. Wọ́n á sọ fún wọn pé even if you tell her to go, she won't go, she will wait for the light to turn green. Wọ́n á lóòótọ́ ni. Mo ní ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ara nǹkan tí mo bá yín sọ ní, ẹ̀yin boys, ẹ máa calm down. Ó ti yé yín. So àwọn areas yẹn bẹ́ẹ̀ tí bá ń kọjá, wọn sọ wípé àwọn boys mi wọ́n fa wàhálà bí lánàá o, kí n lọ rí wọn, kí n lọ bá wọn sọ̀rọ̀ o. So ó dẹ̀ múnú mi dùn pé tó ń bá àní kan lọ́jọ́ kan, bó ṣe rí mi látọ̀ọ̀kan, ó dé, ó ń jà ní o, ṣáà pé ó dẹ̀ wọ ẹni tó ń bá jà yẹn, ó dì í mú ní ṣòkòtò, ó dẹ̀ ń bọ̀, ó ní, "À, Wálé màmá, ah, mi ṣẹ̀ dé látẹ̀wọ̀n ni o. Mi lọ inside, kíní kan ṣẹlẹ̀. Ní kí ló dé? Ó ní ó wá ń ṣépè fún pé ó jí fóònù òun gbà tóun lọ inside, pé kóun tó dé ó ti ta fóònù òun. But ṣé rí respect tó fún mi, ó rí mi látọ̀ọ̀kan. Ó ń jà ní o. Mo wá ń bẹ̀, mo ní kó jọ, mo ní kó gbà, mo ní kó gbà, mo ní kó filẹ̀, kó má jà. Ní pé kán lọ settle ẹ̀, pé ṣé ó tún fẹ́ padà sí inside ni? Ó lóun ò fẹ́ padà. Ẹ̀hẹ́n, má jà náà, filẹ̀. So mo mọ̀ pé inú gbogbo aráàlú máa dùn tá a bá bá ṣe project. Gbogbo wa la jọ máa ṣe, gbogbo wa la jọ máa vote, gbogbo wa la jọ máa gbárùkù tì lágbára Ọlọ́run.
Ìgbà wo ló máa bẹ̀rẹ̀?
Tá a bá ti ṣe unveiling wa ní on the 19, audition wa máa bẹ̀rẹ̀ ní November.
November.
Audition wa máa bẹ̀rẹ̀ ní October ending stroke November. Yes, but date yẹn, ẹ̀yin náà media partner wa ní lẹ́jẹ́, gbogbo date yẹn lẹ máa mọ̀. A jọ máa move around ní gbogbo tá a bá ń lọ, gbogbo a jọ máa move around.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan.
Ọlọ́run á kún yín lọ́wọ́.
Àmín o.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín.
Ọlọ́run á bá yín ṣe.
Àmín o.
Á ṣe yanjú.
Àmín o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for